Káàárọ̀ o, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti Ìyá Ìjọ Apostolic Faith ti Ìwọ̀ Oòrùn àti Àárín Gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Ayébọ̀ Ìtùnú. Orí ẹ̀kọ́ wa òní ni àwọn ògbójú amí méjì. Ẹ jẹ́ kí a sọ bẹ́ẹ̀ o, àwọn ògbójú amí méjì. Kí a tó lọ sínú ẹ̀kọ́ wa, a ní àwọn orin tí a fẹ́ kọ láti inú ìwé Ṣọ́ra Gbàdúrà. Orin àkọ́kọ́ tá a máa kọ́kọ́ kọ ni 6 àti 2. Olùṣọ́ àgùntàn lolùgbàlà wa. Lẹ́yìn tí aludùrú bá fún wa ní orin náà, a máa jókòó kọ orin náà. Olùṣọ́ àgùntàn lolùgbàlà wa, bàbá wa láyé rẹ̀ kí la ó bẹ̀rù? Ṣáájẹ́ ká lọ síbi tí ó ń tọ́ wá sí. Ìbàjẹ́ àṣálẹ́ tàbókò tútù. Olùṣọ́ àgùntàn lábẹ́ ìṣọ́ rẹ̀. Bí kòkó bá wà, kì yóò lè ṣe nǹkan. Bí àwa tilẹ̀ rìn lójijì ikú, àwa kì yóò bẹ̀rù, àwa ó ṣẹ́gun. Àmín. Orin tá a máa kọ kí a tó gbàdúrà ní Ṣọ́ra Gbàdúrà 20, 2 àti 0. Àánú ńlá tí ó fi hàn. A máa kọ ẹsẹ̀ kínní ní ìjókòó, ẹsẹ̀ kejì la máa kọ ní ìdìde dúró lẹ́yìn tí aludùrú bá ti fún wa ní ohùn orin náà. Gbàtà bá délùú ògo ní tOlúwa ti fi fún wa, tá ò sì rọ́pò ibùgbé tí ó ti pèsè sílẹ̀. Nígbà tí a bá rí nínú ògo lórí ìtẹ́ rẹ̀, a ó sọ ìtàn náà lọ́tún fàánú tó fi hàn fún wa. Àánú tó fi hàn fún wa láti ṣe wá ní tirẹ̀. A ó sọ ìtàn náà lọ́tún fàánú tó fi hàn fún wa. Lẹ́kọ̀ọ́ rí à ń gbénú ẹ̀ṣẹ̀ àṣà kò jìnnà sí Kristi. Síbẹ̀ nú ìfẹ́ rere rẹ̀ ó fàánú ńlá hàn fún wa. Àwa yóò sì gbàdúrà ọpẹ́ fẹ́jẹ̀ tó rà wá. Lọ́jọ́jọ́ lọ́kàn wá dúpẹ́ fàánú tó fi hàn fún wa. Àánú tó fi hàn fún wa láti ṣe wá ní tirẹ̀. A ó sọ ìtàn náà lọ́tún fàánú tó fi hàn fún wa. Àmín. Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ni. Ẹ jẹ́ ká díjú wa ká gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, adúpẹ́, ayin orúkọ mímọ́ yín lógo fún àánú tẹ́ fi hàn fún wa láti wà láyé àti láàyè láti wá kẹ́kọ̀ọ́ lé abẹ́ ẹsẹ̀ yín lóòrọ̀ yìí. Jésù, ẹ jọ̀ọ́ ẹ gba ọpẹ́ àti ìyìn wa. Ǹjẹ́ àwa bí ẹ̀kọ́ náà ṣe máa jáde sí wa lóòrọ̀ yìí, Jésù, ẹ jọ̀ọ́ ẹ wá kọ sí ọkàn àyà wa. Ẹ jẹ́ ká jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, kí gbogbo ògo, ìyìn àti ọlá kí ó jẹ́ tiyín, kí ìbùkún ọ̀run kí ó jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ jẹ́ ká jókòó. Lẹ́ẹ̀kan náà, orí ẹ̀ lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ni àwọn ògbójú amí méjì. Ibi kíkà wa ni Joshua orí 2 láti ẹsẹ̀ 1 títí dé 24.
Kí a tó lọ síbi kíkà wa, a ní àkọ́sórí tí ó bá ẹ̀kọ́ wa lọ. Èmi á kọ́kọ́ kà á níhìn-ín. Lẹ́yìn èyí, ẹ máa dìde dúró ní ilé yín láti kà á ní onírúurú èdè yín lẹ́yìn ení èjì. Ìfẹ́ tí ó pé ń lé ìbẹ̀rù jáde. Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 18. Ó yẹ jẹ́ ká kà á pọ̀ ó lẹ́yìn ení èjì. Ìfẹ́ tí ó pé ń lé ìbẹ̀rù jáde. Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 18. Ó yẹ jẹ́ ká gbé Bíbélì wa o, kí a ṣí Bíbélì wa sí Joshua orí 2 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 24. Mo gbàgbọ́ pé ẹ ti ka gbogbo ẹsẹ̀ Bíbélì yìí. Àwọn àṣàyàn ọbẹ̀ la máa kà o. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Joshua orí 2 láti ẹsẹ̀ 1 o. Joshua ọmọ Núnì sì rán ọkùnrin méjì láti Ṣíttímù yọ lọ ṣe àmì wípé, ẹ lọ í wo ilẹ̀ náà, àní Jẹ́ríkò. Wọ́n sì lọ, wọ́n sì dé ilé panṣágà kan tí à ń pè ní Ráhábù, wọ́n sì wọ̀ níbẹ̀. 2. A sì sọ fún ọba Jẹ́ríkò pé, kíyèsí, àwọn ọkùnrin kan nínú àwọn ọmọ Ísírẹ́lì dé ìhín yìí lí alẹ́ yìí láti rin ilẹ̀ yìí wò. Ẹsẹ̀ 4 nísinsìnyí o. Obìnrin náà sì mú àwọn ọkùnrin méjì náà, ó sì fi wọ́n pamọ́. Ó sì wí báyìí pé, àwọn ọkùnrin kan wá sọ́dọ̀ mi, ṣùgbọ́n èmi kò mọ ibi tí wọ́n ti wá. Ẹsẹ̀ 6. Ṣùgbọ́n ó ti mú wọn gòkè àjà ilé, ó sì fi pòròpórò ọ̀gbọ̀ tí ó ti tọ́jú tí ó ti tò jọ sókè àjà bò wọ́n mọ́lẹ̀. 9. Ó sì wí fún àwọn ọkùnrin náà pé, èmi mọ̀ pé Olúwa ti fún yín ní ilẹ̀ yìí, àti pé ẹ̀rù yín bani, àti pé ọkàn gbogbo àwọn ará ilé yìí di omi nítorí yín. 15. Nígbà náà lé ó fi okùn sọ̀ wọ́n kalẹ̀ lé ojú fèrèsé, nítorí tí ilé rẹ̀ wà lára odi ìlú, òun a sì máa gbé orí odi náà. 18. Kíyèsí, nígbà tí àwa bá dé inú ilé náà, ìwọ ó so okùn òwú òdòdó yìí sí ojú fèrèsé tí ìwọ fi sọ̀ wá kalẹ̀. Ìwọ ó sì mú bàbá rẹ àti ìyá rẹ àti àwọn arákùnrin rẹ àti gbogbo ará ilé bàbá rẹ wá sí ilé sọ́dọ̀ rẹ. 23. Bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin méjì náà padà, wọ́n sì sọ̀kalẹ̀ lórí òkè, wọ́n sì kọjá, wọ́n sì tọ̀ Joshua ọmọ Núnì wá, wọ́n sì sọ ohun gbogbo tí ó bá wọn fún un. 24. Wọ́n sì wí fún Joshua pé, nítòótọ́ ni Olúwa ti fi gbogbo ilẹ̀ náà lé wa lọ́wọ́, nítorí pé ọkàn gbogbo àwọn ará ilé yìí di omi nítorí wa. Ó yẹ jẹ́ ká pa Bíbélì wa dé kí a fi sí ẹ̀gbẹ́ wa o. Lẹ́ẹ̀kan sí, orí ẹ̀kọ́ wa ni àwọn ògbójú àmì méjì. Ní àwọn ẹ̀kọ́ tí a ti kọ́ sẹ́yìn, a kọ́ bí àwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ṣe fi Egypt sílẹ̀. Níbo ni wọ́n lọ o? Wọ́n lọ sí ilẹ̀ Kénáánì. Olórí àkọ́kọ́ tí ó ń tọ̀ wọ́n lọ sí ìlú yẹn, kí ni orúkọ olórí náà o? Mósè. Nísinsìnyí Mósè ti kú. Ọlọ́run ti wá gbé Joshua dìde fún wọn láti máa tọ́ wọn lọ sí ìlú Kénáánì. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, Ọlọ́run ṣe ìlérí fún Joshua. Ó ní bóun ṣe wà pẹ̀lú Mósè o, bẹ́ẹ̀ lòun náà máa wà pẹ̀lú Joshua o, tí Joshua bá gbọ́ràn sí gbogbo àṣẹ òun. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, ní àsìkò yìí wọ́n ti wá dé ibì kan tí wọ́n máa fi ré kọjá lọ síbo? Lọ sí Kénáánì. Níbo ni wọ́n ti dé wàyí o? Wọ́n ti dé Jẹ́ríkò. Ṣùgbọ́n nǹkan kan ń ṣe ìdènà fún wọn láti kọjá. Kí ni nǹkan náà o? Jẹ́ríkò, odi Jẹ́ríkò fúnra ẹ̀. Kí ni Joshua wá ṣe lásìkò yìí? Joshua wá pe àwọn mélòó láàrin àwọn ọmọ Ísírẹ́lì? Ó pe àwọn méjì. Kí ló ní kí wọ́n lọ ṣe o? Ó ní kí wọ́n lọ ṣe àmì ilẹ̀ náà, kí wọ́n lọ wo bí ilẹ̀ náà ti rí àti bí àwọn ènìyàn bẹ́ẹ̀ ti rí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, àwọn àmì méjì yìí wọ́n lọ síbẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀, wọ́n rí ẹnìkan, wọ́n rí obìnrin kan. Kí lorúkọ obìnrin yìí o? Ráhábù. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, nígbà tí wọ́n wọ ibùwọ̀ Ráhábù, Ráhábù ò mọ̀ wọ́n rí o, kò tiẹ̀ mọ̀ wọ́n rí níbikíbi. Ṣùgbọ́n nítorí pé ó ní ẹ̀mí ìṣoore, Ráhábù ṣe kí ni? Ó gbà wọ́n wọlé.
Nígbà tó sì gbà wọ́n wọlé, àwọn ọkùnrin méjì yìí wọ́n wá sọ èrèdí tí wọ́n fi wá sí ilẹ̀ Jẹ́ríkò. Wọ́n sọ èrèdí tí wọ́n fi wá síbẹ̀. Ha! Bí Ráhábù ṣe gbọ́, ó gbàgbọ́ wípé Ọlọ́run ti fún àwọn ọmọ Ísírẹ́lì ní ilẹ̀ yẹn. Ó gbàgbọ́ bẹ́ẹ̀. Ó wá sọ fún wọn, ó ní àwọn ti gbúròó nípa wọn o, bí Ọlọ́run ṣe pín Òkun Pupa níyà, bí Ọlọ́run ṣe ṣẹ́gun fún wọn, àwọn ìlú tí wọ́n ti bá pàdé kí wọ́n tó dé Jẹ́ríkò, bọ́lọ́run ti ṣe ṣẹ́gun àwọn ìlú yẹn fún wọn. Ó tún sọ fún wọn, ó ní nítorí yín o, ọkàn àwọn ará ìlú Jẹ́ríkò, ọkàn wọn ti di omi. Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ tí àwa náà tá bá dúró fún Ọlọ́run, kò sí nǹkan tí Ọlọ́run ò ní ṣẹ́ fún wa, kò sí wàhálà kí wàhálà èyí tó ń dojúkọ wá tí Ọlọ́run ò ní ṣẹ́ fún wa. Lákòókò yìí, nígbà tí àwọn ọkùnrin amí tí wọ́n wọ ìlú yìí, àwọn kan ti rí wọn, wọ́n ti wò pé à, àwọn ará bí yìí wọn kì í ṣara Jẹ́ríkò, àwọn àlejò làwọn èèwọ̀n yìí, kí ni wọ́n wá ṣe nílùú wa? Ṣé wọ́n wá ṣe àmì ìlú wa ni? Ṣé wọ́n wá ṣe, ṣé wọ́n wá mọ̀ ni? Kí ni wọ́n wá ṣe o? Wọ́n ti ríbi tí àwọn amí méjèèjì yìí, wọ́n ti ríbi tí wọ́n wọ̀, wọ́n ti mọ̀ pé ọ̀dọ̀ Ráhábù ni wọ́n wọ̀. Kí ni wọ́n ṣe o? Ṣe ni wọ́n wá wá sí ọ̀dọ̀ Ráhábù. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, Ọlọ́run ti ràn Ráhábù lọ́wọ́ láti ṣe kí ni? Láti tọ́jú àwọn amí méjì yẹn, láti tọ́jú wọn sí òkè àjà níbi tí wọ́n ti lè rí wọn. Bí àwọn oníṣẹ́ ọba yìí ṣe dé, wọ́n ní Ráhábù, àwọn àlejò méjì kan tí wọ́n wọ ọ̀dọ̀ rẹ̀ dà? Ah, ó ní àwọn àlejò méjèèjì, àwọn àlejò méjì. Ó ní mo rí wọn o. Ó ní ṣùgbọ́n òun ò mọ ibi tí wọ́n wà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, Ọlọ́run ran Ráhábù lọ́wọ́, Ọlọ́run lo Ráhábù láti ṣe kíni? Láti ṣe ìtọ́jú àwọn ènìyàn rẹ̀. Ó wá bí àwọn oníṣẹ́ yìí bọ́n ṣe lọ nìyẹn pé à, bóyá kẹ́ wá wọn lọ sọ́nà apá ibẹ̀ yẹn, bóyá ẹ máa rí wọn. Bó ṣe rán wọn lọ nìyẹn. Ìgbà tó fi rán wọn lọ yẹn, ó wá sọ wọn kalẹ̀ látòrí àjà. Ó wá sọ fún àwọn amí méjì yìí, ó lóun mọ̀ àwọn Ráhábù, ó wá sọ nǹkan tí wọ́n máa ṣe fún wọn. Ó ní kí wọ́n rántí òun ò ní pé òun ti mọ̀ pé Ọlọ́run ti fi ìlú ilé wọn lọ́wọ́, ò ní pé ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ wá láti wá gba ìlú yìí, ní pé kí wọ́n rántí òun náà o, pé kí wọ́n rántí òun náà àti ìdílé òun o. Àwọn àmì yìí wá sọ fún wọn ní pé kí ó mú àwọn ará ilé ẹ̀, bàbá ẹ̀ àti ìyá ẹ̀, àwọn arákùnrin ẹ̀ àti àwọn arábìnrin ẹ̀, wípé kó gbìyànjú pé kí gbogbo wọn kí wọ́n wà nínú ilé ní ọ̀dọ̀ Ráhábù. Ẹ má jẹ́ ká gbàgbé ní ìlú Jẹ́ríkò tí Ráhábù wà yìí, odi ló yí gbogbo ìlú yẹn ká. Odi yẹn tóbi, odi yẹn fẹ̀ débi pé èèyàn lè kọ́lé lé lórí. Ẹ̀yin ọmọdé, mo mọ̀ pé ẹ ti máa máa rí àwọn ilé kọ̀ọ̀kan tó jẹ́ pé odi ó là wọ́n, odi la ilé kan sí ilé kejì, odi la ilé kan sí ilé kejì. Àwọn odi míì wọ́n lè ga gan, àwọn odi míì wọ́n lè kúrú. Ṣùgbọ́n odi tó yí Jẹ́ríkò ká yìí, odi tó lágbára ni, tó fẹ̀ débi wípé èèyàn lè kọ́lé lé lórí. Orí odi yìí, òun ni Ráhábù, òun ló kọ́lé títí ẹ̀ lé lórí. Lẹ́yìn ìgbà tí àwọn àmì yìí tí wọ́n ti sọ fún Ráhábù pé kó gbìyànjú o, kó jẹ́ kí gbogbo àwọn ará ilé ẹ̀ o, kí wọ́n wà ní ilé ẹ̀ nígbà táwọn bá máa wá, tí gbogbo wọn bá wà nínú ilé ẹ̀, wọ́n máa là á. Ṣùgbọ́n tí wọn bá wà nínú ilé papọ̀, wọn ò ní là á o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, nígbà tí ó ti di bí ọwọ́ àṣálẹ́, Ráhábù ó wá fi nǹkan kan, ó fi nǹkan kan sọ̀ wọ́n kalẹ̀. Kí ló fi sọ̀ wọ́n kalẹ̀ o? Ó fi okùn òdòdó. Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ mọ̀ nǹkan tó ń pè ní okùn òdòdó? Okùn pupa. Ẹ jẹ́ ká wo ojú tán náà o. A lè rí bí Ráhábù bó ṣe ń sọ àwọn àmì yẹn kalẹ̀. Àmì kan ló ti kọ́kọ́ fẹ́ bọ́lẹ̀ yìí o. Èkejì ni ó fẹ́ bọ́lẹ̀ yẹn o. Ráhábù ni a rí tó ń bá àmì kejì yẹn sọ̀rọ̀. Ó wá fi okùn òdòdó yẹn, ó wá fi sọ̀ wọ́n kalẹ̀. Àwọn àmì yẹn wá sọ fún wọn wípé okùn òdòdó tó fi sọ àwọn kalẹ̀ yìí o, ní pé òun ni kó jẹ́ àmì, òun ló máa jẹ́ àmì ààbò wọn o. Ní pé tó bá fi okùn òdòdó yẹn, tó bá fi sí ojú fèrèsé, táwọn bá tiẹ̀ wá láti wá gba ilẹ̀ náà, àwọn máa dá ilé ẹ̀ sí, àwọn máa dá òun náà àti ará ilé ẹ̀ sí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, nípa ṣíṣe èyí, Ráhábù gbọ́ràn. Ráhábù ṣe kí ni o? Ráhábù gbọ́ràn. Ẹ̀yin ọmọdé, ó dáa kí a máa gbọ́ràn sí gbogbo nǹkan tí àwọn olùkọ́ wa bá sọ fún wa. Bóyá tá a bá wà nínú ilé ìsìn, bóyá tí ẹ̀kọ́ bá ń lọ, ká má máa jára wa léèkánná, ká má máa jà, ká má máa sọ̀rọ̀.
Èyí tá a máa fi ṣe èyí, ká tẹ́tí sílẹ̀ sí gbogbo nǹkan tí wọ́n bá wa sọ, ká dẹ̀ gbọ́ràn sí gbogbo àṣẹ tí wọ́n bá pa fún wa, bóyá nílé ẹ̀kọ́ ni o tàbí ní ilé ìjọsìn ni o. Ọlọ́run máa ràn wá lọ́wọ́ láti ṣe gbogbo èyí. Kí a tó mú ẹ̀kọ́ wa wá sí òpin, a ní àwọn kókó méjì tí a fẹ́ kọ́ nínú ẹ̀kọ́ wa. Òun ni pé ìṣoore. Ráhábù ní ọkàn ìṣoore. Àwọn àmì méjì yìí kò mọ̀ wọ́n rí rárá, ṣùgbọ́n nítorí pé ó ní ẹ̀mí ìṣoore, òun ló ṣe ṣe kí ni, òun ló ṣe ṣe wọ́n lóore nípa pípa wọ́n mọ́ tí ò jẹ́ kí ewu kó wu wọ́n. Ẹlẹ́ẹ̀kejì ni ìgbọràn. Gẹ́gẹ́ bí àwọn àmì yẹn ṣe sọ fún wípé kó kó àwọn ẹbí ẹ̀ o àtòun náà, kí gbogbo wọn wà ní inú ilé pẹ̀lú rẹ̀ nígbà tí ìparun Jẹ́ríkò bá máa dé, ní pé kò ní ṣẹlẹ̀ sí àwọn náà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ráhábù ṣe. Ẹ̀yin ọmọdé, àwa náà, ẹ jẹ́ ká ní ẹ̀mí ìṣoore. Bóyá a ní nǹkan méjì ni, bóyá a ní pẹ́ńsù méjì ni tí ọmọnìkejì wa ò dẹ̀ ní, ẹ jẹ́ ká fún lẹ́yọ kan, káwa náà dẹ̀ lo ẹyọ kan, ká má jẹ́ àdánìkanjọpọ́n. Kí Ọlọ́run jọ̀ọ́ kó ràn wá lọ́wọ́ o. Báwo ni a ṣe lè ní àwọn ẹ̀mí ìṣoore àti ìgbọràn yìí? Ìgbà tí a bá ní ìgbàlà ọkàn wa, ìgbà yẹn ni a máa lè ṣe o. A lè ṣe láìsí ìgbàlà o. Mo dẹ̀ mọ̀ pé a ti ṣetán láti gbàdúrà láti rí ìgbàlà ní òwúrọ̀ yìí. Kí Ọlọ́run jọ̀ọ́ kó ràn yín lọ́wọ́. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn. A ní orin tí ó bá ẹ̀kọ́ wa mu. A máa kọ orin náà lẹ́yìn tí alùdùrú bá ti lu dùrú orin náà fún wa. Jésù wá ní alábò mi, Jésù ìwọ ni ọ̀rẹ́ mi, Jésù ìtùnú nígbà àdánwò, ìrètí mi lójoojúmọ́. Jésù ní aláfẹ̀yìntì, ọ̀rẹ́ tó ṣọ̀wọ́n jùlọ. Àmín. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ fún ẹ̀kọ́ wa ti ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ̀kọ́ 49. Orí ẹ̀kọ́ náà ni omi dúró bí ògiri. A máa rí kà nínú Joshua orí 3 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 17 àti Joshua orí 4 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 24. Àkọ́sórí: Fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ìrere ti Matthew orí 19 ẹsẹ̀ 26. Lẹ́ẹ̀kan sí o. Fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ìrere ti Matthew orí 19 ẹsẹ̀ 24. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ní aago 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa bùkún yín o. Ẹ jẹ́ ká gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́, a yìn lógo fún ẹ̀kọ́ wa tẹ́ ẹ ti kọ́ wa yìí. Jésù, ẹ jọ̀ọ́ wá gbìn sí wa lọ́kàn. Ẹ jẹ́ ká jẹ́ ọmọ tó ń gbọ́ràn. Ẹ jẹ́ ẹ ṣe wá ní ọmọ rere níkẹyìn, kẹ́ka wá yẹ fún ọ̀run, ní orúkọ Jésù Kristo Olúwa àti Olùgbàlà wa. Àmín.